Guys, Mama Mohbad has turned the whole story into becoming a thing of joke. It is true they say money is the root of all evil. And when you allow money to ride you, it will definitely take you to where you don't even expect in a hurry. My people. Mohbad mother taking what happened to her son as a thing of play, trading it like a woman selling groundnut and gari along the roadside. My people, The story is becoming something else. How can a mother be this mean, guys? Listen to Mama Mohbad on a live video demanding money like a hungry person. That the only money she has collected and has admitted was the money Tonto Dikeh gave them, donated that time the Mohbad's demise was still fresh. That now she wants money, oh, that she wants to start collecting money like Mr. Aloba, that she will not agree for her celebrity son to be taken for granted. It's not small thing, oh, this matter that I am telling you like this. The whole story is becoming something else. I want you guys to listen to everything Mama Mohbad said on this very live video, and do well to follow me for more interesting gist and informate. And please, if this is your first time of coming across my channel, do well to follow and click on the notification bell to be notified anytime I drop videos like this.
Má bínú, mo ní kí àwọn èèyàn tó wà níbí báyìí kó bá mi send nǹkan kan sí account yẹn. Mo mọ̀ pé ẹ béèrè, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ní kó bá mi ṣe, mo ti fa account yẹn síta in case tí owó bá ń wọ account yẹn. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ ṣé, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn o.
Yes, ma'am.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàánú mi, àtẹ̀yìn tẹ́ fi ẹnu ṣàánú mi, tẹ́ tiẹ̀ fún mi lówó, tẹ́ fẹnu ṣàánú mi, Ọlọ́run owó náà máa wá máa ń gbà. Owó ni, owó ni. Èmi nìkan máa dúró tí ọmọ mi, ó ní mi dúró tọmọ mi, mi ìtọ́jú ọmọ mi. Ẹlẹ́dàá ẹ̀ náà máa bì èmi náà léèrè tó bá pé mi ìtọ́jú ẹ̀ kárí mi dúró tì náà, ẹlẹ́dàá ẹ̀ máa bí mi léèrè. Ọmọ mi wá kú, ẹ wá ń ṣe rádaràda, ẹ̀ ń ṣe játijàti, ẹ̀yin ìka jòsí. Ó máa kẹsàn-án o, èmi náà máa kẹsàn-án o. A máa wẹ̀sán tí kálukú máa kó nínú gbogbo wa. Ọmọ tọ́lọ́run fún wa kó wò bá.
Guys, please let me shower this woman with lots of love.
Àti ẹlẹ́rìí.
She deserve our love. She has tried. She has tried. Mọ́mì, ẹ ṣáà máa fi ọkàn bá wa lọ bẹ ṣe ń ṣe yẹn. Ẹ má sunkún mọ́, kò sọ̀rọ̀ ẹ̀kún lẹ́nu. Mohbad ti lọ, àwa ọmọ yín kù. Tèmi náà bá ṣe tán, èmi náà máa fi kọ́ ránṣẹ́ sí yín. Mo mọ bí Nàìjíríà ṣe rí. Nàìjíríà ìlàjọ ń gbé, èmi mọ̀. Ẹ gbàgbé pọ́n máa sọ pọ́n máa bú yín. Ẹ̀hẹ́n.
Ẹ jọ máa bọ́n ṣe máa bá mi bẹ Jòsí o, wọ́n lọ ṣe DNA tó fẹ́ ṣe o. Jòsí ò ṣe o, Jòsí ò ṣe o, torí owó tó ń gbà, torí owó tó ń gbó tí lóun fẹ́ gbowó. Jòsí, àbí mo parọ́ mọ́ ẹ? Ó sọ fún pé ò tí ì gbowó, kó fẹ́ gbowó títí ẹ̀. Wọ́n dẹ̀ fún ọ náà 1 million jọ yẹn. Oníṣẹ́ bí mo ti gbowó, owó wo ni mo gbà? Èmi, Ọlọ́run máa dá fún ẹ, Ọlọ́run máa mú
Ẹ bá mi bless mọ́mì.
Àbí Ọlọ́run tó dá ẹ máa mú ẹ. Àyìn tí Ọlọ́run ò tí ì lè mú ẹ, tí Ọlọ́run ò dá.
Mọ́mì, Mọ́mì, ó sọ fún yín kóun fẹ́ gbowó tán kóun tó bẹ̀rì ẹ̀. Jésù, owó kí ló lóun fẹ́ gbà?
Ìmọ̀ bóyá sọ fún mi yẹn, ó ní mo ti gbowó, ó ní ṣe bí wọ́n á fún mi lówó nílé Mohbad, òun náà fẹ́ gbowó kóun tó sin ọmọ yẹn, òun máa gbowó.
It's all about the money for him.
Ah, irú owó wo nìyẹn? Owó náà ló ti ń gbà yìí o. Njọ́ tọmọ mi dẹ́kun, ó sọ pé owó ló pa ọmọ mi. Gbogbo owó tí Jòsí gbà náà máa pòun náà o. Owó kọ́ ló pọ̀ ọmọ mi o. Gbogbo tó fi èrú gbà, gbogbo tó fi èrú gbà, kò jẹ́ kó sin ọmọ yẹn torí owó tó ń gbà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀jẹ̀ mọ̀ títọ́, ẹ mọ̀ títọ́, ẹ̀jẹ̀ kó títọ́ kó sọ wá di òmìnira. Ẹ̀jẹ̀ mọ̀ títọ́. Tó bá fẹ́ lọ ṣe DNA, ṣé kò lè ṣe ni? Ó lè ṣe. Kí ìgbà mẹ́rin náà fi ṣe? Èmi dẹ̀ mọ̀ pé wọn ò lè parọ́. Ọmọ mi ló
Èèyàn kan sọ pé mọ́mì gbàtẹ̀mọ̀ wípé, hello mọ́mì, hello mọ́mì.
Ọlọ́ba kan, ọmọ máa bú mi, ọmọ máa fi mí ṣe ẹlẹ́yà jòsí. Mi ò dẹ̀ wọ́n ti ẹlẹ́yà o, mi ò kì í ṣe ní ẹ̀sìn. Ọmọ máa bú mi lórí ọmọ mi. Ọmọ ní mo gbọ́ ọmọ lọ́wọ́, mò ń kọrin fún bèbí eléyìí, gbé bèbí síta. Èmi gbé ọmọ alálùbáríkà lọ́wọ́. Bèbí náà ló máa gbé gbẹ̀yìn ayé ẹ̀. Bèbí tó gbé síta yẹn náà ló máa sin ẹ́ tó bá dàgbà.
Mọ́mì, ẹ ignore àwọn yẹn, wọn ò ní life, depressed souls làwọn yẹn. Mọ́mì, Bukky sọ wípé, hello mọ́mì.
Ma.
Bukky sọ wípé ẹ tẹ̀lé Wùnmí lọ ṣe DNA níkẹjà.
Ní last week, ẹ jọ̀ọ́.
Olórí burúkú nìyẹn, mi ò mọ tó ti máa ń mú fake tó máa ń mú tiẹ̀. Olórí burúkú má nìyẹn. Ẹ rí pé yẹn ti ba ayé jẹ́, ọ̀run ẹ ti bàjẹ́. Ṣé èyí pé ayé Jésè ti bàjẹ́ ni? Búkì ti bàjẹ́, ayé ti bàjẹ́ ọ̀run.
Bukky, ayé ẹ ti bàjẹ́.
Ayé ẹ̀ ṣó ní ọmọ ni.
Ayé ẹ ti Bukky, ayé ẹ ti bàjẹ́.
Náà máa ná ọmọ irú ọmọ yẹn. Ọmọ mi ṣì kú o.
Wọ́n ní olórí burúkú pé fake ló mú.
Ọmọ mi ṣì kú. Wọ́n fọmọ yọ̀ mí. Ìgbà tó ná ọmọ tó níran ò lọ́jọ́ ọ̀la.
Bukky, ayé ẹ ti bàjẹ́.
Ò lọ́jọ́ ọ̀la. Rádaràda náà ló máa gbẹ̀yìn ẹ̀ bó ṣe ṣe wá yẹn. Tẹ́ ẹ̀ fogun mọ́ mi, ẹ̀ fogun mọ́ ìyàwó ọmọ mi, ẹ̀ fogun mọ́ ọmọ mi, ẹ̀ fogun mọ́ ọmọ ọmọ mi láì ṣẹ̀yìn tẹ́ ẹ̀ mọ̀ wá rí.
Mummy, ẹ bá mi fún Bukky lépè. Mummy, ẹ bá mi fi èpè bless ayé Bukky. Ojoojúmọ́ ló máa ń ṣépè fún yín.
Mohbad náà wá. Èèyàn ọmọ Nàìjíríà, ṣé justice of Mohbad lẹ̀ wá bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn?
Wọ́n tiẹ̀ gbọ́ pé.
Ṣé ṣe ń ṣe yẹn? Ṣé Wa náà léèrè.
Thank you, Sister Ronke Balogun.
Ẹ̀yin náà máa
Please help me send something to her, please.
Gbogbo yín tẹ́ ṣe dáadáa, ẹ máa rojọ́. Yín tẹ́ ṣe dáadáa náà, ẹ máa rojọ́ níwájú Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ lè gbèjà mi? Ẹ lè gbèjà ọmọ yẹn, ẹ lè gbèjà ẹ. Ó kú tọ́nà, ẹ tún lè gbèjà ẹ. Bàbá ń ṣe rádaràda, ó ń ṣe wérewère, ó ń ṣe játijàti, ẹ wá ń support ẹ. Bàbá tó yẹ kẹ́ mẹ́gbàá sídìí, kẹ́ pé gbogbo wa kí ẹnì ṣó ń bẹ́ẹ̀ kẹ́ tí báwo lọmọ yẹn ṣe kú.
Àbí ká kó yín lọ sórí Yomi Hamzat ni? Everybody lọ sọ títí ẹ̀.
Kó wá sọ tẹnu ẹ̀, kọ́ mú ìyá, kọ́ mú bàbá, kọ́ mú ìyàwó, kọ́ kó gbogbo wa ká wá lọ sọ tẹnu wa.
King White, ẹ káàbọ̀.
Kí kálukú wá sọ tẹnu ẹ̀, kẹ́ wá gbọ́. Ẹ wá
Thank you, Sister Shalewa
àbòsí máa pa yín. Ọ̀tẹ̀, Bíbélì sọ wípé ọlọ́tẹ̀, ilẹ̀ gbígbẹ ló máa gbé, ilẹ̀ gbígbẹ lẹ máa gbé gbẹ̀yìn ayé yín tẹ́ ṣe wà yẹn. Ẹ máa jèrè gbogbo iṣẹ́ ọwọ́ yín tẹ́ ṣe. Ẹ máa gbé wá síta, ẹ máa ṣépè fún ìyá ọmọ ẹ̀jẹ̀ tuntun, ọmọ tí ò mọ̀ ẹ̀ṣẹ̀, ìyá àmùwání, ọmọ
She have talked, she have answered now. She said no.
tó fi sílẹ̀ fún mi. Ẹ tún fẹ́ pa á, ẹ tún fẹ́ pé kó tún lọ pa ìyá ẹ̀. Jòsí tó lọ pa ọmọ ẹ̀, tó lọ sin ọmọ ẹ̀ ńkọ́? Ọmọ tí ò tí kù sí Jòsí lọ sin. Ṣé ẹ kó lọ sin ọmọ yẹn? Lọ sin ọmọ lọ́wọ́ by force by fire.
Ṣebí mo sọ pé kí ló dé tọ́ yìí lọ.
Ìyá Lọ́ládé sọ pé bó ṣe ń sin àwọn èèyàn ní kérúbù nìyẹn. Ìyá Lọ́ládé wọ́n sọ pé bó ṣe ń sin èèyàn kérúbù.
Ìyá Lọ́ládé bóde o, wọ́n ní kí ló dé tẹ yí ọrùn.
Ọlọ́run máa dà fún yín. Ẹ fẹ́ kó kú kẹ́ lè jogún, torí ẹ fẹ́ jogún, ẹ máa jogún ogún tẹ́ fẹ́ jẹ yẹn, máa jogún ni. Torí ẹ̀yin kọ́ lẹ ní ó bímọ, ó dẹ̀ níyàwó, ó dẹ̀ nábúrò, ó dẹ̀ tún lẹ́gbọ̀n.
Jesus.
Ibo lẹ ti ń gbọ́ pé bàbá àti ìyá máa ń jogún ọmọ? Ibo lẹ ti gbọ́ tó sọ pé wọ́n lọ forúkọ ọmọ ra lẹ̀? Ṣé wọ́n ọmọ ò lè forúkọ ọtí ẹ̀ ra lẹ̀? Ìgbà tí wọn ò ní ìyá, tó bá mọ̀ ìyá ẹni, ò ní ṣe mí rábaràba. Tó bá mọ̀ ìyá ẹni, ìyàwó ọmọ ẹ, ọmọkùnrin kan tó bí ọmọ ẹ, ọmọkùnrin kan tó bí ọmọ ẹ, ọmọkùnrin kan tó bí.
TikTok. Guys, you have listened to everything Mama Mohbad has just said. It is very obvious Mohbad do not really have a good mother. I just pray one day I will just sleep and wake up to find out that all of this is just a drama, that maybe she is being plotted in Wumi's family and Wumi's life to bring about justice. That is my prayer on daily basis, because the way the woman is doing things, like somebody that is not even educated, like she is not a mother. Even if someone that is not even a mother cannot do what Mama Mohbad is doing right now. Coming out to say that Mr. Aloba has been begging for money and people has been favoring him more than her, and that is our time to rise up and also achieve those things Mr. Aloba is achieving right now. That Mohbad is her son. She would not allow everything to go like that. You are not fighting for justice, you are fighting for money, for gracious sake. Who does that as a good mother? If the effort you are putting together right now to come on live to ask for money, ask for help, ask for this, ask for that, if you have put the energy together to ask for justice for your son, I believe as a woman and as a mother, you would have gotten one now. One thing I know is for sure, the God we serve is never a man that can fail. Him alone can give us justice. Because as it stands, I'm not seeing any brake light In Mama Mohbad getting justice for Mohbad. But justice for Imole, justice for Mohbad, the youth are sure going to find their way. We are sure going to look for a way forward in getting this justice, and this justice we shall get by the special grace of God. Guys, do well to share this video and drop your own point of view on the comment section on what you think about the whole saga. Stay safe, guys. Bye.